Fàájì ni. Ìṣòkò ẹ̀bí kìíní. Òkìní tó méjì. Ẹ̀bà lájẹ̀sùn, òyìnbó sùn kẹ́kẹ́. Ọ̀tá dédé pọ̀ lálámì lóló. Tani òmò Súlẹ̀ àdíyọ́, bàbá olóyè tó ń ṣeré, èmi ká mọ̀ Súlẹ̀.
Tòkíní tòkejì, jàǹdàrúkú ẹ̀wà lájẹsùn, òyìnbó ṣùkọ́tà bùrọ̀ ta kété pọ̀n lálámì lólo, ẹ̀bà ẹ̀bà lájẹsùn. Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí. A tún ti dé sórí ètò wa, ètò yín, Ṣọwọ́yà rèé o, láti Dayọ̀ Agboola Radio TV. Ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ kú kalẹ̀ o. Ẹ̀ tó yẹ pé rọ̀lẹ́ lẹ́wà, ẹ kú rọ̀lẹ́. Ẹ̀ tó yẹ pé àárọ̀ lẹ́wà, ẹ kú ojúmọ́. Ẹ̀yin tèmi ní Houston, Texas, bó o ní? Mo wà pé aago 12 ti yẹ kọjá ìṣẹ́jú mélòó kan ni. Mo rẹ́yìn èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò. Solomon Coker the King, mo rí yín o, ẹ kú àbọ̀. Kànmí Sam Túyì àwo Buhari, bó o ní, èwo lẹ ṣe? Pásọ Adéwálé Adédìran, bàbá Pentecostal Fire, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà? Ṣóòtútù ò pọ̀? Àtúntì kalẹ̀ sórí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá, Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti ń beam life to the world. Agúnbíadé Fúnmi Dúdú Christiana, ẹ wọlé, ẹ mọ̀ káàbọ̀. Bó o ní o, ọmọ wọn ló sì Èkìtì sàbábí ẹ tí ẹ yóò rí ẹ ńgbà tí French sòyìnbó tán, wọ́n tún fi òsì sí. Wọ́n ní ça va bien, bien aussi. Bẹ́ẹ̀ ni, báwo ni? Dáadáa ni ìwọ náà ń kọ́? Ẹ kú àbọ̀. A kú múra Kérésìmesì. Ìwòyí ọjọ́ 8 a máa celebrate Christmas. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rádìyẹ, tẹ́ ẹ̀ tí gbòróró, tẹ́ ẹ̀ tí ìbáta, ẹ má worry, ẹ má worry, Father Christmas ń bọ̀ láìpẹ́. Father Christmas kò pẹ́ bù mọ́, rice ló kù tí Father Christmas ń pín báyìí. Amos Olúwọlé Ọmọtúndé, mo rí yín o, bàbá JP ṣe wà? Agúnbí Adéfúnmi Dúdú Christiana, wọ́n ní well you done, well you done, well you done ní ó kọjá bí kíáfù, ó ṣàprápra, ó làtẹ̀bọ̀gì lórí ètò Ṣọ́wọ́nyá tòní. A máa gbádùn ara wa tó àtàwẹ́wẹ́ òun ló ń da ló ń sọ̀lù sí wa ń dì í. Bàbá wa olùṣọ́ àgùntàn Adédìran Adéwálé, wọ́n ní alàgbà, ẹkú iṣẹ́, ẹkú àlejò wa ọjọ́ sí ẹ̀ṣẹ́. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá mọ Pásọ Adédìran, àwọn ní olùdásílẹ̀, àwọn General Overseer Pentecostal Fire Ministry. Ẹ wò ó, wọ́n ní chọ́ọ̀chì tó ń pè ní the Royal Church, ó wà nílùú Èkó. Wọ́n ní kan náà wọ́n ń pè ní Galilee, Galilee kí nìyẹn ń jẹ́ náà? Bóyá Galilee Fire ni yẹn wà lápẹtẹ Ìbàdàn. Bàbá, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò ní Ṣọwọ́ yá o, ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò ní Ṣọwọ́ yá. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀.
Àṣírí ààbò.
Àdúrà gbà, àṣírí àbò.
Àlàbí àbùkátà.
Orin táwọn oníbàárà máa ń kọ́ ń gbànú sáàkúmọ̀túmọ̀ ẹ̀, àdúrà àgbà, àṣírí ààbò, bàbíyá ńlá.
Ọlọ́run yóò bá ṣe.
Alhaji Suleiman Alao Atawẹ́wẹ́, Atawẹ́wẹ́ òrè.
Ajẹun sókè. Ẹni àjẹun
Wọ́n ní success lọ́mọ, yẹ́sìkẹ́, success lọ́mọ.
Ajẹun sáàrin.
Súlẹ̀ Àdìo Atawẹ́wẹ́.
Tọ́jọ́ kó tó oṣù. Ẹ ti sógógó. Ọlọ́run ló lè yán rí. Ọlọ́run yóò sì dájọ́. Alágbájá bá lásìkò nínú ìta nínú ajá ló máa ń gbé. Àbí sínú ní kejì, àkùn sínú lẹ́lẹ́dẹ̀ òun. Kó máa jẹ́ kájá ṣe bí pẹ̀lẹ́lẹ́dẹ̀ o. Gbogbo èrò rere èyí tí mo ní lọ́kàn tèmi. Lálàlá òòṣà tí kò ní gbé sí. Alágbájá bá lásìkò sí ìta nínú ajá ló máa ń gbé.
Wọ́n ní àlátálá tájábálá inú ajá ní gbé òun, ẹnìkan ọmọ èèyàn ọ̀la.
Kó máa jẹ́ kájá ṣe
Ohun tọ́lọ́run ó ṣe kò fi ẹnìkan.
Gbogbo èrò rere èyí tí mo ní.
Ẹ jẹ́ ń sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa kó ló di pé akánlu agbami ètò. Mayor of Baltimore, Mayor of Baltimore, Máyọ̀kún Òkúbóyè, bó o ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ó máa ṣe kí ni? Ó máa kọjá bìkíáfù. Bàbá wa Adédìran Adéwálé, wọ́n ní ẹ̀sìn kú ìmúra sílẹ̀ láti gba àlejò wa lẹ́ẹ̀kan sí lọ́la, kò sí wàhálà. Adéṣọlá Àjọbọ, mo kí yín, ẹ kú àbọ̀. Máyọ̀kún Òkúbóyè, ẹ kú àbọ̀. Amos Olúwọlé Ọmọtúndé JP, ẹ kú àbọ̀. Agúnbíadé Fúnmi Dúdú, mo kí yín. Christiana, ẹ kú àbọ̀.
Ọ̀sán kọ̀ọ̀kan ní kọrí bó ṣe lóòrùn ọ̀gànjọ́. Wákì ni wọ́n yìí mi wọ́n lè ní òṣìṣẹ́ ṣeré.
Ah.
Ọmọ kì í lè gbé.
Gbóhùn sókè, arákùnrin, gbóhùn sókè.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́
lẹ́nu ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Talked God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord. Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àbú bàbá wọ́n pẹ̀lú àbú bàbá ó yá wípé.
Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ṣóyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́, polówó ọjà tàbó kóhùn, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ṣóyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́yá lẹ́tò tó lóyìn ládùn. Ẹ wá polówó ọjà yín o, kẹ̀jẹ́ kájí ó bugbá jẹ. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, àtọyún inú àtàṣẹ́ ìdí, gbogbo yín mo kí o. Orí ètò yín, ètò wa, Ṣọwọ́nyá la wà o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ṣọwọ́nyá rèé, Dayọ̀ Agboola Radio TV. Òbésèré alálẹ̀kaṣàré, he has decided to be my God. Nígbà tó Òbésèré tó yí orin ẹ̀ padà, ẹ̀rí pé lè wà funkify, orin ìgbàgbọ́ ló tún kọ. He has decided to be my God, no weapon fashioned against me shall prosper. Let's go.
Inú mi dùn pé mo lọ́lọ́run, inú mi dùn pé mo ní bàbá.
Ẹni a rò pé ò lè pàgọ́, ó ti bẹ́ẹ̀, ó kọ́lé alárinrin ẹ̀.
Ló lè dùbú mi. He has decided to be my God.
Wọ́n ní wọ́n tó bá fara rẹ̀ lẹ̀, tó fàyè lẹ̀, tó jẹ́ kájẹ́ ó pa ọ́.
He has decided.
Tí wọ́n kú tó lè complete iṣẹ́ tọ́lọ́run rán ọ. Tájẹ́ rè fi ayé rẹ̀ fún Jésù tó wá born again. Ẹ tẹ́yìn pè láláṣàkáṣà rèé o, tẹ́ ń pè ní ọmọ rápálá, tẹ́ ń pè láṣẹ́wó, ó ti pawó ẹ̀, ẹ wò ó lólè.
Ọlọ́run mi, mo dúpẹ́ o.
Ọ̀pọ̀ nù yín, ẹ̀yin kò mọ pẹ́ dúró lọ́wọ́ Ọlọ́run lóde.
Wá gbọ́pẹ́ mi o.
Òbésèré nìyẹn o, ẹ má jòyà yín lẹ́nu.
Lórí ẹbí mi o, lórí aya, lórí ọmọ o, lórí ọkọ, wá gbọ́pẹ́ mi o. Ó ṣeun bàbá, ó bàjẹ́ kó tayọ̀ mí. Ó ṣeun bàbá, ìwọ ni màá sì títí ayé mi. He has decided to be my God.
Ẹ gbọ́.
He has decided to stand by me.
Ó ti decide láti be my God, ó decide láti dúró tì mí. Yẹ́misí Olúfadé, ẹ kú àbọ̀. Tóyìn Ruth, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ Ṣọwọ́nyá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Òbésèré lẹ́ ń gbọ́, ìyá aláyọ̀ká ṣàgbà kan.
Gbára ẹ̀ lọ́ọ̀fẹ́, yèrèpè gbá ra ẹ̀ gbá ní ó bọ́, alákàndé gbá ra ẹ̀ lọ́wọ́ yìí o.
Alákàndé ti gba rẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀ tẹ́ ń pè láláṣàkáṣàré, tẹ́ ń pè lọ́mọ rápálá, bàbá oníkọ̀kúkọ onísọkúsọ òǹrè, ó ti yí padà. Adéníyì Adélékè, bóòní mo rí yín, ẹ kú àbọ̀.
Ruth Ọládé Adéjùmọ̀, bó o ní ẹ mọ̀ káàbọ̀. Wọ́n ní good afternoon and Merry Christmas in advance.
Ǹjẹ́ bí mo bá ń wíwà ni mo tún dé. Bí mo bá ń sọ wọ́n lọ́rọ̀ mi pọ̀. Ẹ wá ta ìwí tí jẹ́ o, àìsàn tí jẹ́. Àìlóhùn má gbogbo lẹ́nu wa.
Ó.
Torí pátápátá korogodo. Korogodo pátápátá. Ohun ẹlẹ́nu ló lè sọ.
Ìyá tíá Mọ́mì tiwa Olúwatóyìn Àdìsá, bó oníṣẹ́ wa.
Ló lè rán.
Ẹ kú àbọ̀ sórí ètò ìyá o.
Òkìtì elégbèdè.
Ìyá ò Baltimore, ẹ kú àbọ̀.
Èyí tó bá fọwọ́.
Màmá Olúwatóyìn Àdìsá. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wa, orí ètò Ṣọ́wọ́nyá la wà. Òbésèré, Òbésèré, Òbésèré olókàlù sí wa ń di ẹ ṣe mọ́mì. Wọ́n ní àdúpẹ́. Mo ní Òbésèré, ó ti fàyè rẹ̀, ó ti yí padà. Kò kọ ìkọ́kọ́ mọ́ óre. Ẹ ṣe máa compliment of the season. A kú múra Kérésìmesì. Wòye ọjọ́ 8 Kérésìmesì ní ìyẹ́sìkẹ́. Ooo.
Ẹni tọ́lọ́ ń dá tí ó ṣe fara wé o.
Abbas Àkàndé rèé. Sido bàbá ọba àtọ̀ síbẹ̀, ọmọ aláyàkáṣà kókó àyàkáṣà mọ́.
Fújì dé. Ẹni bá ti jù mí, màá ti jù wọn. Yàtọ̀ sáwọn bàbá àgbà o. Tójó lórí eléré.
Adébóyè ìjọ Sàlámì Ọmọlára, mo rí yín o.
Ní àbọ̀bá fún wa mi.
Ẹ kú àbọ̀, ẹ ṣe mọ́mi wa. Wọ́n ní good music.
Táwọn kan bá làwọn
Wọ́n ní ẹ̀mẹ́, wọ́n ní I trust you, sir. Ẹ ṣeun, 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 ṣeun.
Ò máa tọ́ra rẹ̀.
Ó máa ṣe kí ni lónìí? Ó máa látàbọ̀gì.
Lọ́kọ̀ àgbàdo.
We are expecting good more. Okay, ó máa ṣá poríporí. Iná tá a bá dá torí ìgún, ẹyẹkẹyẹ la fi ń sun, ẹyẹ mìíràn la fi ń sun. Hey!
Àkùnrin ẹ̀ṣẹ́jú, òṣà òlùkù, máa bọ́, máa kọ́ lọ. Orí omi nílùú London làwà yìí, tàgbẹ́ ń ṣeré wa, ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tàwa. Ojú ọ̀run tẹ́yẹ fò. Àlọ́ gbogbo lọ́wọ́ orí ẹni là ń bá máa bọ̀. Orí ẹni kó má fi ìyà jẹ ní. Àtàrí ẹni kó má fò ṣìta ní.
Olúwafẹ́mi Oṣùọlálé OOI, mo rí yín o.
Mo dúpẹ́.
Ẹ kú àbọ̀, mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Ẹ wo ìgbà wo la mú January náà? Ńgbà wo la mú February? Àmú March gan. April náà awojẹ. May àlọ́ tùrùtùrù. June àyìmọ̀ àmúràn. July awojẹ. August ńkọ́? Àlò àtúnyànjú ẹ̀. September ńkọ́? Àwọnú ẹ̀, àtúnwò pé kí ni àtúnlò. October ńkọ́? Bákan náà àlò. November àlò o. Ẹ wo December la wà lẹ́nu ẹ̀ yìí, òun lágbẹ́nu lé yìí tá a gbẹ́nu lé ní irọ́ ni. Ẹ wo date òní, òní 17, ó ti kọjá ìparí oṣù. A nílò ọjọ́ 13 sí i nínú ọdún tuntun. Mo sọ pé níjọ́ 8, ọjọ́ Christmas nìyẹn. Ọ̀ṣẹ́bolé Esther Olúwakẹ́mi, Ọ̀ṣẹ́bolé Esther Olúwakẹ́mi, orí yín o, ẹ kú àbọ̀. Dayọ̀ Agbọ́lá yín rèé o láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Yẹ́sìkẹ́, ẹ máa enjoyment ẹ̀ lọ, ó dà bóòlù sókè.
Ẹni tí ó bá dẹ̀ tó fún kẹ́gbẹ́ kó ṣí iṣẹ́ fún ni, àbí kò ṣàdúrà gidi, torí pé àdúrà ló máa ń gbà ó. Ẹ̀jọ́ agbára kì í wú.
Ẹni tó bá mọ̀ núrò, ó yẹ kó dúpẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ lájọṣọdún èṣí, wọ́n ti ẹ̀ dúró di August, wọ́n dúró di September, ṣùgbọ́n gbòdì October náà lọ. Ọ̀pọ̀ lájọṣọdún èṣí tó ipá nàná ti lọ. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó yí kàwá yẹ. Tapping on the job. Okay now, Ondura. Yeah.
Èmi ti ní táàkà ní túbọ̀ bọ́ lọ́hùn dúró.
Àkàndé Abbas Obesere.
Mo ti Jẹ́ gbọ́dọ̀ àkókò gúnyán. Igbó lẹ́rìí wà látọjọ́ tó ti pẹ́. Káàtó fi kìnìún jọba. Òkìkí alákàndé ló ń bí wọn nínú. Wọ́n ṣàyẹ̀bí péjọ.
Bàbá aláyàkáṣà. Ebi ń pejò, àwọn yan àtàwọn àtejò ẹran jíjẹ.
Ẹran jíjẹ. Tòun tẹ̀sù lẹ́lẹ́jọ́ aláǹgbá tó dúró lórí èṣù. Tòun tẹ̀sù lẹ́lẹ́jọ́.
Ẹ́ Òbésèré ṣọ́ra rẹ o. Tí mo lúpọ̀nà mo rí yín o. Tí mo lúpọ̀nà bó oníṣẹ́ wa. Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Aláwùsáàdù lámúyàlídì wàlámíyúládì wàlámúyàkúláhù wàhádù. Láwùlà wàlàkùwàtà ìlà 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 sí. Láwùlà wàlàkùwàtà ìlà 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 sí. Kò ságbára kò sóògùn kan.
Kò ságbára kò sóògùn tó ju Ọlọ́run lọ.
Tí ó Ọlọ́run ọba.
Mo ní ó kú gẹ́rẹ́gẹ́rẹ́ káwọnú Kérésìmesì.
Èmi kì í kú kú pọ̀pọ̀ Àkàndé ẹ̀dẹ́.
Ó kù díẹ̀ káwọ Kérésìmesì. Ẹ jẹ́ aládé fún yín ní kéde yìí o. Tó bá di January 12, January 12 là ń gbé bàbá òṣèré ni òṣèré Òkúnnù. À ń gbé bọ̀ ní Baltimore. Bẹ́ẹ̀ ni January 12 látago 6, night with Òkúnnù. Yes, Baltimore láti máa ṣe. Máa sọ fẹ́ lè fún yín kó tó dọ̀túnla. Yes, ẹ kú àbọ̀ sórí ètò gbogbo yín mo rí yé.
Àbá sì dáṣáájú ọmọ. Yóò ṣaṣáájú ṣe bọ́rọ̀ sí o. Ẹ̀sán mọ́ rí o. Ó dáṣáájú wọn. Alákọ̀ọ́lẹ̀ dáṣáájú wọn. Yóò ṣaṣáájú ṣe bọ́rọ̀ sí o. Ẹ̀sán mọ́ rí o. Ọ̀tá kan lájú ni.
Ẹ jẹ́ ń kúrò lọ́dọ̀ Bẹ́sẹ̀rẹ́. Ẹ jẹ́ ká délé ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọ̀làgbájá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bọ́bá dẹ̀jẹ̀ ti gbéraga ni. Gbéraga ni gbéra aṣọlẹ̀ o. Àmọ́ mi ò tí ì rajà ọdẹ tó lè mú kìnìún lẹ́rú. Dákun má gbé má gbé. Ọ̀pọ̀lọ́ ọjọ́ kọ̀ọ̀kan. Bó tilẹ̀ wù kábẹ́ fárí kò lè mú tó. A ò ṣáà gbúdọ̀ fi ẹ́ lá. Aṣáájú kọjá báwọn. Alákọ̀ọ́lẹ̀ kọjá báwọn. Sídòfóbíà kọjá bẹ́ẹ̀ àkọlé.
Mo fẹ́ gbórin yẹn kúrò ṣùgbọ́n ohun tó ń sọ yẹn ó dùn mọ́ mi.
Iná tá a bá ti dalẹ̀ dé gúnugún. Ẹyẹ mìíràn náà fi ń fún Àkàndé. Mo sọ̀rọ̀ kan lójú chairman mi. Gbẹ̀ngà ọmọ Adéhùsí, bàbá Tùnú. Aláṣẹ Báyọ̀wá Films and Record International. Olórin tó bẹ nílẹ̀ fún mi Àkàndé o. Ẹgbẹ̀rún rélùwé ó lè kó. Bìlì tà sí mọ́tò kan bíi tí. Mo lásìkò kan ò sí tá ò lè fi kọrin. Kíkà sáàtì là bá dúró. Ẹ̀yin ọ̀tá ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Bẹ́ẹ̀ bá jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ mọ̀ pé bẹ́yìn bá forí sọ àpáta fífọ́ ni à ń fọ́. Bá pàtà tó bá forí sọ yìí fífọ́ ni à ń fọ́ o. Ah, èmi ti dà pàtà.
Ń bọ̀ wá.
Ọ̀tá lè máa gbé mọ́ wọn sì lè máa halẹ̀. Òfò náà máa Ìdààmú ayé nínú ìpọ́njú ìwọ lolúwa mi. Kò sólùrànlọ́wọ́ kan tó dàbí rẹ̀. Ó wá fògo fún ọ̀hún mẹ́ta lọ́kan. Jésù ṣe tó pẹ̀lú mi rẹ̀. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ṣe tó pẹ̀lú mi rẹ̀. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí ilé mi. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀.
Olúwa ọ̀run.
Ọpẹ́ yẹ ọ́ o.
Òní ọdún kérésì ti wọlé tán. Ẹ̀yin tẹ́ fẹ́ ká bá yín kíyàn, ẹ kò wá lórí aago 443 410 2427.
Oníbú ọrẹ. Ọlọ́run Olódùmarè. Láti ìṣàn wá. Ọlọ́run Olódùmarè. Kálíbà ọ̀gbìn títí bàbá oníbú ọrẹ. Oníbú ọrẹ. Oníbú ọrẹ. Ọlọ́run kálíbà ọ̀gbìn títí oníbú ọrẹ. Ọpẹ́ ọpẹ́ o. Ọpẹ́ mi kò ní tán. Rárá. Ojoojúmọ́ ni ó máa dùn, ó máa dúpẹ́ títí. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo. Ọpẹ́ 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 o. Ọpẹ́ mi kò ní tán. Rárá. Ojoojúmọ́ ni ó máa dùn, ó máa Ká yọ̀ Ọlọ́run lógo.
Ìjó ọpẹ́, ìjó ọpẹ́. Mo ní tó bá tiẹ̀ dúpẹ́, oṣù kejìlá rèé, dúpẹ́.
Láti ìṣàn wá.
Lórí aṣọ àìbù àwọn traffic court nìyẹn, mo rí yín, ẹ kú àbọ̀. Yes.
Oníbú ọrẹ. Oníbú ọrẹ. Oníbú ọrẹ. Jẹ́ ká lè bá ọgbẹ́ títí. Oníbú ọrẹ. Aláṣepé lọ́lọ́run mi, kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ó ti ṣetán láti tán ìṣòro mi. Aláṣepé lọ́lọ́run mi. Aláṣepé lọ́lọ́run mi, kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ó ti ṣetán láti tán ìṣòro mi.
Aláyé pé lọ́lọ́run mi.
Mo fa mi mọ́lẹ̀ sọ́nà ọ̀pá. Mo ti ṣetán láti dá mi nídè. Jagun gbàgbé àṣìṣe àtọ̀nà mi. Aláṣepé lọ́lọ́run mi. Aláṣepé lọ́lọ́run mi. Kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ó ti ṣetán láti tán
Aláṣepé lọ́lọ́run tèmi.
Aláṣepé.
Bàbá ní iṣẹ́ láàbọ̀, ó mọ̀ ṣe tó láì ṣe tèmi ẹ́.
Ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá. Gbogbo ọ̀nà tí mo bá tọ́ ní ayé yóò. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá. Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi bàbá. Torí wípé ní kí n má bẹ̀rù bàbá.
Òun ló ní ká má bẹ̀rù, òun ló ní ká má fòyà. Ó ní gbogbo tá a fẹ́ fọ́dún lòun ó pèsè fún wa.
Rárá.
Má jẹ́ kí ọkàn rẹ ó ṣàkí.
Má ṣe bàbá. Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá. Gbogbo ọ̀nà tí mo bá tọ́ ní ayé yóò. Gbogbo ohun tí mo bá ṣe ní ayé mi bàbá. Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi bàbá.
Olúwakẹ́mi, wọ́n ní ẹ kú iṣẹ́ sà, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wa Adédìran Adéwálé, wọ́n ní we thank God, we are thankful to God for our relationship with Dayo Agboola Media. God bless this station in Jesus' name. Ẹ mà ṣeun. Ẹ bàbá wa tán wá sórí ètò níjọ́ Thursday nìyẹn, Pásítọ̀ Adéwálé Adédìran, ẹ ṣeun. Ẹ wò, wọ́n tún bọ̀ lórí ètò lọ́la ní wákàtí ìmísí. Wọ́n ń bọ̀ lórí ètò lọ́la.
Lọ́dún èyí tí mo wà, èyí tí mo wà lọ́wọ́, gbogbo ìlérí Ọlọ́run kò láyé mi, gbogbo ẹ̀ bá mi mú ṣẹ. Lọ́dún èyí tí mo wà, ayọ̀ púpọ̀ ń bẹ fún mi. Gbogbo ìlérí Ọlọ́run kò láyé mi, gbogbo ẹ̀ lá mú ṣẹ. Ó sáyé Dáfídì ọba ṣe. Ó fi kẹ̀kẹ́ iná gbé Èlíjà sókè. Wá táyé mi ṣe lọ́dún tí mo wà yìí. Bàbá onílé ayọ̀.
Ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n sí ó fi ọgbọ́n ṣe é.
Gbogbo ìlérí Ọlọ́run gbogbo ẹ̀ lá mú ṣẹ. Faramọ́ Olúwa o, súnmọ́ Ọlọ́run rẹ o. Faramọ́ Olúwa o, súnmọ́ Ọlọ́run rẹ o. Má ṣe fọ̀rọ̀ rẹ lọ ènìyàn. Gbàgbọ́ nínú ènìyàn asán ni. Má ṣe fọ̀rọ̀ rẹ lọ ènìyàn. Gbàgbọ́ nínú ènìyàn asán ni.
Exhibit Kare, Mr. Rasheed. How are you, sir? God bless you. I can see you. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ń wọlé ni orí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá náà láwa o.
Láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní òní ọjọ́ Tuesday, ọjọ́ 18 ọdún 2018. Àtúntò mákàṣù ọdún ìgùn tán. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi lónìí, gbogbo ẹ̀ tẹ́ ń wò mí. Àníbẹ̀rẹ̀ kankan pẹ̀lú nínú wa o ní 2019. 2019 máa jẹ́ ọdún ayọ̀ fún gbogbo wa lórúkọ Jésù. Ẹ ṣé, Mr. Dr. Ayéfẹ́lẹ́. Ẹ jẹ́ pé kí dọ̀tà alágbé wọlé o, ká gbóhùn tó ń bẹ̀rẹ̀ sọ.
Ọ̀rẹ́, Jésù nìkan lórísun ayọ̀ mi.
Actors on the beat.
Bọ́ńbà wí níbí.
Qdot alágbèrè. Fashion wo tiẹ̀ rèé.
Kọ́kọ́rọ́, yàrá mi ò ní kọ́kọ́rọ́. West I go to West I go. Ọmọ tèmi ní Chicago. Ọbẹ̀ ẹja ni má lọ. Dọ́là lọ́kọ́ lọ́wọ́ o. Ẹ má jẹ́ kọ́ńtà ìyàwó o. Ẹ mọ́ ti ìbọn sójókòó. Èkúté kàlà fọlọ́kọ̀. Ọ̀dà àṣàkì náà. Ọ̀nà ló ń fi tó kọ̀ náà. Àti máa ti ṣe òṣoṣo. Àfa tèmi sásẹ̀. Ọmọ tí wọ́n mọ̀ sí. Ayé mi ẹ̀fọ́ mọ̀ sí. Wọ́n fẹ́fẹ́ nàná mọ̀ sí. Ọ̀kan tí máa wọ̀dọ́ mọ̀ sí. Ẹ̀jẹ̀ sáré máa wọ̀ létí o. Lásán ló bá sójà létí o. Ọ̀kadà ń wá sí ìjà lọ o. Ọ̀gbèrè kónú ìjà lọ o. Ẹ bá mi gbé ṣe bàbá o. Wọ́n fi dé ẹ̀ṣọ́ ẹ̀dá o. Ọmọ aráàlú wá ń jẹ̀ka o. Ó yá wọn ní ká jẹ̀ka o. Ọ̀dà àṣàkì náà. Ọ̀nà ló ń fi tó kọ̀ náà. Àti máa ti ṣe òṣoṣo. Àfa tèmi ń sásẹ̀ dà lóde rí.
Tó bá máa bá tó ń sásẹ́ ẹ̀rí pọ́kọjá bẹ́ẹ̀. Qdot alágbé wo fashion. Malik Ashraf, orí yín o, ẹ̀kú àbọ̀.
Ibẹ̀ la gbé ṣe bẹ́ẹ̀ inú adùn ara ẹ̀ o, àbẹ̀ yìí òkòkò. Wọ́n bá wí níbí, má lọ máa kó bí ọ̀pọ̀lọ́, má lọ máa yọ̀ bí ọ̀pọ̀lọ́, wọlé kó sùn kọ́kọ́rọ́, yàrá mi ò ní kọ́kọ́rọ́, West I go to West I go, ọmọ tèmi ní Chicago. Ọbẹ̀ ẹja ní Dọ́là lọ́kọ́ lọ́wọ́ o.
Qdot elégbò. Qdot alágbé nìyẹn. Testimony.
Ọ̀dà sáà náà.
Ẹ
Now I'm giving my testimony. I'm killing everything and giving them heat. Oh. Now I'm giving them everything. Oh. I'm living my life, I don't chop money. I don't taste money. My guy, I'm allergic to poverty.
Èmi gan wà allergic to poverty.
They gather their property, say.
I'm allergic to property,
Like the Statue of Liberty.
Yes.
Nobody knows tomorrow, so I be holding my destiny. Yeah.
Tẹ́ ẹ bá wojú aago yín,
Some people they
aago 2 ó kọjá ìṣẹ́jú 7.
They struggle, they struggle, they double my hustle.
Ẹ̀jẹ̀ wà ní Nàìjíríà.
Say na jungle,
Aago 7 tí
I continue to They double my hustle.
aago 8 ni o.
Yeah. Now I'm giving my testimony.
Aago 8 ó kọjá ìṣẹ́jú 7.
Everything I'm giving them heat. Oh. Now I'm giving them
Ẹ̀ lórí pé UK lẹ́wà, aago 7 kọjá ìṣẹ́jú 7 ni, yes.
I'm living my life, I don't chop money. I don't taste money. Now my testimony, testimony, my testimony. I don chop, I don testimony. I don testimony. Now my testimony, testimony, my testimony. I don chop, I don testimony. I don testimony. Je m'appelle Chop Money.
Orúkọ tiẹ̀ wá jẹ́ Chop Money.
For rainy days. Na so, 'cause e no easy, yeah. Life is so delicate.
Ó Yẹ kí n mọ́rọ̀ mímọ́ látòrí ìtẹ́wá lónìí.
So make una see me as evidence. Baba God na my His blessings are endless.
Bó lè jẹ́ ìṣẹ́jú 2 ni.
So As e be say na jungle,
Ó yẹ kí n mú wá. Ṣùgbọ́n ká tó ṣe yún.
I continue the struggle, the struggle dey double my hustle. As e be say na jungle, some people dey bubble. I continue the struggle, dey double my hustle. Yeah. Now I'm giving my testimony. Oh. I'm killing the beat and I'm giving them heat. Oh.
Ẹ jẹ́ n sáré yọ yàrá kéde wa lọ.
I'm living my life, I don't chop money. I don't taste money. Now my testimony, testimony, my testimony. I don't chop, I don't testimony.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Balonta Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Talked God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé Ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola Rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn lówó ọjà. Kájé bugbájẹ́ láti polówó ọjà. Tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Tó yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola Rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn olówó ọjà kájé bugbájẹ́.
Àní Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó lóyin ládùn. Tí ẹ bá polówó ọjà yín, ajé abúgbájẹ. Mercy Nnadi Gbẹ̀ngà yóò wù mí. Mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ ẹ̀gbọ́n, ẹ kú orin ọjọ́ ẹ̀gbọ́n, greater you in Jesus' name, amen. Ẹ ṣé o, àdúpẹ́. Mercy Nnadi Gbẹ̀ngà yóò wù mí, God bless you. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá ṣẹ̀ ń wọlé orí ètò wa, ètò yìí ní Ṣọwọ́yá náà láṣìwà o. Ṣọwọ́yá lètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ànádá ijó nìyẹn, àlàntá.
Do like say something dey scratch your body, oh. Do like say something dey bite your body. That's so dem dey dance alanta, oya. Do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. That's so dem dey dance alanta, oya. Dey paka, koko, paka, paka, koko, paka, koko, paka, paka, koko. You dance dey rain, you dance dey rain.
Wọ́n yẹn ń ju àlàntá nìyẹn, ẹ̀jẹ̀ bá jórí.
You dance dey rain, you dance dey rain, you dance dey rain, you dance dey rain, you dance dey rain. My girl, make you spoil your face, oh. If you want dance alanta, my boy, make you spoil your face, oh. That's so dem dey dance alanta, oya, oya. My girl, make you spoil your face, oh. If you want dance alanta, my boy, make you spoil your face, oh. That's so dem dey dance alanta, oya. At the same time, make you touch your belle. I say you dey bite your belle, oya. At the same time, make you touch your chest. Touch your shoulder, make you touch your head, oya. You dance dey rain, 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 you dance dey rain.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọdún kérésì ó ti súnmọ́nú, ọdún kérésì ó ti súnmọ́ etílé. Nítorí ìdí èyí, wọ́n play orin ilé ìtẹ́ máa gbọ́. Ọ̀kan lára àwọn orin kérésìmesì ni o. Tí bá ní play tàwọn èbó inú ọjọ́ mo play rẹ̀, wọ́n yàn kẹ́ ọ̀, wọ́n torí ẹ̀ wọ́n block fídíò wa. Ẹ àmẹ́yẹ right tá máa gbà. Nítorí ìdí èyí, àwa náà ṣe títí wa. Ẹ bá a gbọ́, tẹ́ ẹ bá fẹ́ copy ẹ̀, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa, a fún yín copy. Ó ṣe bọ̀dá alálàńtá, ẹ ṣé, ẹ ṣé. Mo ní láti ilé agodo wa ládùúgbò ilé ìjáde o.
My shepherds watch their flocks.
Sami Dayo Agboola yín náà ló ń kọrin tẹ́ ń gbọ́.
On the ground.
Ẹ wá ra CD yìí o, ẹ má wàá ra, ẹ wá gbà ní. Ọ̀fẹ́ là ń fún yàn. It is called Our Christmas Song.
Sweet chiming Christmas bell, sweet chiming Christmas bell, they cheer us on the heavenward sweet chiming bell. They cheer us on the heavenward sweet chiming bell.
Sweet Chiming Christmas Bell lápẹ́ àkọlé orin eléyìí. Mo tún
Fear not, he said, for mighty well assist their troubled mind. The tidings of a joy I bring to you and all mankind.
Christmas carol ní tẹ̀ ń gbọ́ yẹn, orin Christmas ní. Tẹ́ ẹ bá fẹ́ copy, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la fún àwọn èèyàn wa, ẹ lè wá gba tiyín. Mo béèrè béèrè kan lánàá, àwọn èèyàn wa ò bá wa dá sí i. Mo sì sọ pé ojú òpó wa ṣí sílẹ̀ lórí 443-410-2427. Mo ní tí wọ́n bá jẹ́ Jósẹ́fù, Jósẹ́fù bàbá Jésù, ṣé wọ́n gba oyún tí Màríà gbé wá? Ṣé wọ́n gbà á? Àní ẹ̀ bá wa dá sí i. Ẹ̀rù ń bà àwọn èèyàn àti dá sí i lánàá. Àwọn bóyá àǹfààní wà fáwọn èèyàn láti dá sí lónìí. Tẹ́ wá fẹ́ dá sí, ẹ pè wá sórí 443-410-2427.
On high and to the Lord be peace. Goodwill forth from heaven to men, begin and never cease.
Sunday Òkèṣọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Sunday Òkèṣọlá, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo rí yín, iṣẹ́ àlàáfíà lẹ́wà. Adéwálé Moshood, àwọn baba ló ń tá wà látà bó ni ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wà látà. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Sunday Òkèṣọlá, wọ́n ní, "Thank you, sir, I love your program." Ẹ ṣé. Mo lóore lẹ́yìn tá à ń gbọ́ yìí, Samis Dayọ̀ Agboola ló ṣe é, agbéjáde ní Babalonta Digital Studio. Tẹ́ ẹ bá fẹ́ copy tìyín, ẹ kàn sí wa, orí ìbílẹ̀ ní. Màmá Àrò Fáṣọlá, mo rí yín o, ẹ̀yin náà kú àbọ̀. Tẹ́ ẹ bá wo ojú aago wa, ó kù ìṣẹ́jú 7 tá a máa kó ètò ìkú ńlẹ̀. Bàbá wípé ẹ ń bá bóde ọ̀fẹ́ ó gbàdúrà, ẹ ń bá bómi ìṣọwọ́ ń kọ́ bóúnjẹ. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé náà, ẹ lọ wo replay ẹ̀ tàbí kẹ́ ẹ pàdé wa lórí YouTube. Ẹ̀yin ṣùgbọ́n wọn bá tẹ́ kù yìí náà, wọ́n máa play orin fún yín o.
Nítorí ọba ayérayé ni ẹ̀yin ènìyàn, ọba láti ìpilẹ̀ṣẹ̀ iṣẹ́. Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn. Ẹ̀yọ̀ ẹ fi jó sí i. Ẹ fi jó sí i. Ẹ̀yọ̀ ẹ fi jó sí i. Ẹ fi Ẹyọ̀ ẹbẹ̀rẹ̀ ẹ fi jó sí i. Ẹ fi jó sí i. Ẹyọ̀ ẹbẹ̀rẹ̀ ẹ fi jó sí
Tèmi Fáṣakin, mo kí yín o.
Ẹ fi jó sí i. Ẹyọ̀
Tèmi Fáṣakin, ẹ kú àbọ̀.
Ẹ fi jó sí i. Ẹyọ̀ ẹbẹ̀rẹ̀
Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà.
Ẹ fi jó sí i.
A kú ìmúrasílẹ̀ ọdún Kérésìmesì.
Sí i.
A kú ìmúrasílẹ̀ ọdún Kérésìmesì.
Ọdún yìí àyàbọ̀.
Ọdún yìí á kúkú yàbò fún wa. Ee.
Ọdún ọdún yìí àmì.
Ọdún ọdún yìí á mìíràn gèdè.
Pèrègèdè láòyè.
Pèrègèdè láòyè.
Ọba Olúwa máa jẹ́ àtọ̀.
Olúwa má jẹ́ àtọrọ jẹ ẹ́.
Olúwa máa jẹ́ àgbà.
Kábíyèsí má jẹ́ àgbàwọn ẹ̀bà.
Tọmọtọmọ la ó ṣe.
Ẹ jẹ́ ká ṣe rere pẹ̀lú tọmọtọmọ wa. Èé.
Pèrègèdè láòyè.
Mo ní tẹ́ bá fẹ́ copy orin eléyìí,
Pèrègèdè láòyè.
ẹ lè pè wá sórí aago 443-410-2427 tàbí kẹ́ ẹ pè wá lẹ́yìn ètò sórí 443-760-8578.
Pèrègèdè láòyè.
Ọdún ọdún yìí á yabo. Àní ọdún ọdún yìí á mìrìngìdì fún wa lórúkọ Jésù. Ee, pèrègèdè láòyè.
Ọba Olúwa máa jẹ́ àtọrọ jẹ. Olúwa máa jẹ́ àgbàwìn ẹ̀bà. Tọmọtọmọ la ó ṣe rere. Pèrègèdè láòyè. Pèrègèdè láòyè. Ọdún ọdún yìí àyàbọ̀. Ọdún ọdún yìí àmì. Pèrègèdè láòyè. Olúwa máa jẹ́
Olúwa má jẹ́ àtọrọ jẹ, Olúwa má jẹ́ àgbàwìn ẹ̀bà, tọmọtọmọ la ṣe rere.
Olúwa máa jẹ́ àgbà.
Ee, Mary Taiwo Akínbóyè,
Tọmọtọmọ la ó
latest nurse in town. Ẹ orin wọn náà lábẹ́ jù sí yìí.
Ọdún yìí àyàbọ̀.
Latest nurse in town, Mary Taiwo Akínbóyè. Ẹ ṣé bàbá, ẹ ṣeun bàbá ló ta, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọdún ọdún yìí àyàbọ̀.
Ah, ah, kí wàá ló dé?
Ọdún yìí àmì.
Mary Taiwo Akínbóyè rèé nínú Èmi Ò Kọrin.
Èmi yóò kọrin, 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 èmi yóò kọrin. Ọjọ́ ọba oníṣẹ́ rẹ̀ yìí. Mo kọrin, mo rá bàbá, mo rá bàbá sọ́ba ìnífẹ̀ẹ́. Orin kàbìtì kàbìtì tó ti ṣe. Tẹnu mi kò lè ròyìn tán.
Ẹ wò ó, bàbá ní sọ́lé kàbìtì lẹ́nu wa ò lè ròyìn. Ọ̀pọ̀lọpọ̀ oore bàbá ṣe fún wa, oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò, oore láàrin náà, oore pàrí múmi, oore pàrí ẹni tá a fi ń sọ̀rọ̀ wá sílé tí a fi ń gbọ̀ràn. Kí ló dé táwa ò ní dúpẹ́? Èmi ó kọrin, wọ́n dúpẹ́. Ó yá, gbọ́n sókè, Táíwò.
Mo dúpẹ́ bàbá tó péye, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa tagbára, nítorí tirẹ̀, wọ́n máa ti já ṣẹ́gun lọ. Bí kò ṣe tirẹ̀, níbo ni ń bá wà? Hallelujah.
Ẹ wò ó, ẹ má jẹ́ àtàrà wa.
Ahọ́n kan ṣoṣo tá a ní gan àti lè fi yìn tán. Ahọ́n kan tá a ní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń ṣe. Ahọ́n kan ṣoṣo tó ní ebi téèyàn ló fi ń bàjẹ́. Tó ló fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ahọ́n ṣe ẹ̀já lọ ahọ́n kan tá a ní ká lè kọ́ fi yin baba lógo. Mèrè táwọn lo ahọ́n kan tiẹ̀ o, òun ló fi ń yin Olúwa yìí. Kí ló ń fi ahọ́n tiẹ̀ ṣe? Ẹ́ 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 ẹ́.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun Ọlọ́run ìyanu. You are so wonderful.
Hey.
You be my father. Ọba mi tó sọ òkè pẹ̀tẹ́lẹ̀. You be good to me. Ah, eh. You deserve my praise.
Ah. Gìtá ìrọ̀lẹ́ rèé. Gìtá ìrọ̀lẹ́ lẹ́ ń gbọ́ yẹn. Ó kọjá bẹ́ẹ̀. Muyideen Àyànkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúwa tèmi dára. Mo mọ̀ pé Olúwa tiyín náà dára. Ahọ́n kan tá a ní yìí, ẹjẹ́ àfihàn bàbá God lógo. Ó lè fún wa láhọ́n tó pọ̀ sí i. Tí mo bá ní kìkìdá ahọ́n kò tó láti yìn ọ́, jẹ́ nǹkan lu ahọ́n kan yìí dáadáa ná bàbá. Kó jẹ́ ìfẹ́ yọkàn yìn ọ́ lógo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń dé orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà Onídàáyọ̀ Agboola Rédíò TV. Lónìí ọjọ́ Tuesday, ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2018. À ń fọpẹ́ fún bàbá God, à ń dúpẹ́ fún oore kàbìtì kàbìtì tó ti ṣe fún wa. Abdulsalam Sulia Bọ́láńlé ìyá àbèjì, mo kí yín o. Abdulsalam Sulia Bọ́láńlé ìyá àbèjì, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà? Ó máa kọjá bìkíábù. Ẹ́ òó ó dà ló ń jẹ́ bẹ́ẹ̀. Fún ọmọ ẹ̀ fún. Dozi bí Ofiael, Dozi bí Ofiael, arábìnrin ò tí ì ní lọ. Òun náà rèé. Mary Táwọn Akínbóyè náà rèé. Òun náà ló kọ eléyìí. Tẹ̀kan yẹn mi ò kọrin ni eléyìí kọ́. Ìwọ nìkan lolúwa, only you are God. Ẹ wò ó, lẹ́yìn orin eléyìí, a máa pe Dr. Joel Ọláyínká Ayébẹ́lẹ́ kó wá kọrin ìparí ìsìn fún wa. Orin àkọlọlé wọn wá kọ́ fún wa, ẹjẹ́ àkọ́gbọ́n ilé náà ń bọ̀.
Only you are God. In all the earth, only you be God. Oh, only you are God. Only you, only you be God. Yeah, only you are God. In all the earth, only you be God. Only you are God. Only you are God. There is no one like you. In all the earth, only you be God. Only you be God. Jesus, only you. Only you.
Báwo lè yẹn máa yin Ọlọ́run tó yẹ máa kí Ọlọ́run báyìí tọ́lọ́run ò ní dá lóhùn? Ah. Olúwa Ṣẹ́gun Adéwálé Adéfábí, bóò ní ẹkú àbọ̀. Olúwaṣẹ́gun Adéwálé Adéfàbí, mo rí yín bẹ́ẹ̀ yẹn wọlé o. Ṣé àbí alẹ́ wà? Ṣé ẹ ti ti Nàìjà dé àbẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ Nàìjà? Ó ṣàforíborí. Mo ní bẹ́ẹ̀ rájẹ̀ ń wọlé, ẹkú kalẹ̀, ẹkú àbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán mọ́ ṣẹṣọ́ṣọ́. Èdè India mo fi kí yín yẹn. Wọ́n jẹ́ kó tó wà á ti China nìyẹn. Sẹ́kọ̀ fry pan pàkó tó apá pàtà. Ẹ ti Japan nìyẹn, Japan nìyẹn, àbí wọ́n ní pan lẹ́yìn ìgbéni wọn. Ó náà yín gbọ́ fry pan. Ẹ ṣé wọ́n ní ẹ̀ ló bọ̀. Àwa ń bẹ̀, we fit ground remain. Àwa ń bẹ̀, àwa ń bẹ̀, àwa ń bẹ̀. Only you be Baba. Hey. No other person, nobody man. I will lift your name higher. I will lift your name higher.
Above other names. I will lift your name higher. Jesus, you are higher. Jesus, you are higher. Above other names. I will lift your name higher. Above all the names.
Mo ní tó lè báyìí tán lánàá round up. Ẹ̀yin tí ẹ̀yẹ̀ jẹ́ wa, ẹ ṣé o. Ẹ jẹ́ á pàdé lọ́la ní dédé aago 1 náà. Bó jẹ́ Nàìjíríà lẹ́wà, ẹ pàdé wa láago 7. Tó bá jẹ́ UK lẹ́wà, ẹ pàdé wa láago 6. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, ẹ pàdé wa láago 12 ọ̀sán. Olúwaṣẹ́gun Adépàbí Adéwálé, wọ́n ní Chinese ló bá dé lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni, torí mo sọ Yorùbá, sọ Yorùbá, mo rí báwọn èèyàn fẹ́ understand díẹ̀, bóyá wọ́n wá mọ̀ nípa Chinese. Mo jọ mo jí nílà tukọ́lá wà tàgìrì àtúmọ̀ ní jà wọ́n náà tàkó wọn wà tàkó wàjọ́ wọ̀nyí yá. Mo ní ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àbọ̀, pé ẹ kú àbọ̀ láńkárá lé, ẹ kú lé làǹkárá lé, ẹ kú àbọ̀ láńkérò ọ̀nà, ẹ kú oko làǹkà àwọn tá a bá bá lóko, ẹ kú odò làbá àwọn tá a bá lọ sódò. Mo jọ àpàtúkù mo ní ẹ pàdé wa tó bá ti di ilé aago 1 náà lọ́la lórí ètò wa Ṣẹ̀wọ̀n Ya. Ẹ pé kẹ́ ẹ pàdé wa, ẹ wo ètò tọ̀lá náà, ó máa lárinrin. Wọ́n bákan náà, Christmas, mo ní mo kí yín Merry Christmas. Ẹ ti ẹ̀ gbọ́, ẹ ti ẹ̀ gbọ́, ẹ ti ẹ̀ gbọ́ Christmas wà ń bẹ̀. Àṣàtúntàn ó sọ fún yín pé ó dàbọ̀ ni, ó dàbọ̀, pé máa pe bọ̀dá Yínká, máa pe bọ̀dá Yínká wọlé. Ẹjọ́ wọlé o, kọ́ lálẹ́ wù, let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́.
Oró kango kango.
Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngẹ̀kàngẹ̀. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀.
Oró kango kango,
Oró kàngẹ̀kàngẹ̀.
Ibi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà,
ó máa ró.
Títí dé gbogbo Yúróòpù pátá,
ó máa.